Bàbá Èkìtì ti ránṣẹ́ sí ààrẹ Almaroof, wọ́n wá ránṣẹ́ sí àwọn ọba, wọ́n tún wá ránṣẹ́ sí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Wọ́n ránṣẹ́ sí Sunday Igboho náà o, ẹ má gbàgbé ìyẹn náà. Ẹ yá, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Sunday Igboho ò ṣeé pa, kẹ́ ẹ tètè padà lọ jíṣẹ́. Ẹ̀yin ọmọ àlè, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Kábíyèsí Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, bàbá wa Kábíyèsí Akeem Ọ̀wọ́adé, the Aláàfin of Yorùbá land. Èmi ò ń pè yín ní Aláàfin of ilé ẹ̀, èmi ò ń pè yín ní Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n ìkan lára àwọn ọmọ yín ti sọ jẹ́ adi mímọ̀ pé ẹ̀yin nìkan lẹ̀ ń jẹ́ ilẹ̀ Yorùbá, lẹ̀ ń jẹ́ Yorùbá. Táwa kan dẹ̀ sọ pé bàbá mi, ẹ kíyè sára o. Kábíyèsí Akeem Ọ̀wọ́adé, ìfúnra òun lóògùn àgbà, torí pánsá ò fúnra, pánsá fi já síná, àjà ò fúnra, làjà fi jìn. Wọ́n ní tó nílé ò bá fúnra, ó lè ní oko. Kì í wá ṣe kábíyèsí nìkan ní ọ̀fúnra. Everybody that know that you are authentic, genuine ọmọ Ọ̀yọ́, ẹ fúnra o fún àwọn ọmọ àlè, torí majority àwọn tó ń jáde síta lénìí tán claim ọmọ Ọ̀yọ́ ni wọ́n, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, tán ń dami àlàáfíà Ọ̀yọ́ rú, tán fẹ́ máa sọ Ọ̀yọ́ lẹ́nu. Ìran bàbá wọn wá tẹ̀dó sí Ọ̀yọ́ ni, wọ́n ń ṣọmọ Ọ̀yọ́. Ìran bàbá wọn wá tẹ̀dó sí Ọ̀yọ́ ni, ṣé gbọ́ mi? Wọ́n ń ṣe ọmọ Ọ̀yọ́, wọ́n dẹ̀ fẹ́ máa dá wàhálà rúkèrúdò sílẹ̀ kí Ọ̀yọ́ má bàa nísinmi. Ẹ̀yin ojúlówó ọmọ Ọ̀yọ́, torí mo mọ̀ pé àgbààgbà Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè, ẹ̀ ń bẹ ní Ọ̀yọ́ o, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ o. Àwọn tó ń jáde tó ṣẹnu fọ̀rọ̀fọ̀rọ̀fọ̀rọ̀, tẹ́ ń tòkèrè, tẹ́ ń sọ òkò ìbànújẹ́ lẹ́ẹ̀lé, wọ́n sọra wọn lẹ́nu o, ẹ̀yin náà sọ lẹ́nu. Orúkọ Ọ̀yọ́ náà fẹ́ bàjẹ́. Ẹ má da iṣẹ́ yẹn dá bàbá wa Akeem Ọ̀wọ́adé, the Aláàfin of Yorùbá land. Ẹ má dáadáa wọn. Ṣé mo pàlejò làwọn wà, Canada làwọn wà tẹ́lẹ̀ kan tó wálé. Àwọn wọ̀nyí fẹ́ sọ ilẹ̀ Ọ̀yọ́ lẹ́nu ni o. Ìtàn ti jẹ́ ó di mímọ̀ pé wọ́n ń ṣe ọmọ ojúlówó ọmọ Ọ̀yọ́, wọ́n ń ṣe ojúlówó ọmọ Ọ̀yọ́ àtọ́. Òun náà fi ń lùlù kówókówó, wọ́n fi ń lùlù kówókówó, torí ìtàkùn tó sọgbè ló so elégédé. Àṣírí ti wá tú. Sunday Ìgbòho jáde síta, ó kí oríkì ara ẹ̀ níwájú yín, bàbá kábíyèsí Ọ̀wọ́adé. Lóòótọ́ àwa ò rí, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ pé Sunday Ìgbòho kí ara rẹ̀ pé òun lọ́mọ aládìgún, ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún, ọmọ aládé làdìládé, aláàfin òláyé ládé, adé aládìgún la gbà fáláàfin. Ó wá délé Ifẹ̀, wá kì í. Bàbá mi, oríkì Aláàfin Ọ̀yọ́ ń bẹ lọ́wọ́ mi. Ṣé wọ́n lè kí Aláàfin Ọ̀yọ́ ká má darúkọ àwọn ẹbí, ká má darúkọ àwọn ẹbí Aládìgún sí? Hello, mo wà lórí program. Ok, ọ̀ya, à ń gbọ́ yín.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ tẹ dúró pé kórísun wa ká bọ́ọ̀lù wàhálà yìí, kò ní sún yín, kò ní rẹ̀yìn.
Àmín, àṣẹ, àtẹ̀yìn náà.
Lágbára Ọlọ́run, ẹ ní tẹ́ láwùjọ ẹgbẹ́.
Àmín.
Ẹ̀rí kò sí nǹkan náà tá a fẹ́ sọ. Wọ́n ní tí ilé kan bá ń tòrò, ẹ̀yin àgbà náà lè máa sọ pé ọmọ àlè ibẹ̀ kò tí ì dàgbà. So gbogbo wa náà dẹ̀ kí n fojú orí, a ti ń fi ojú inú wo àwọn ọmọ àlè kọ̀ọ̀kan tó wà nù wa. Àníṣe kọ́nà máa bá wa gbọ̀n wọ́n, kọ́nà máa bá wa gbọ̀n wọ́n yọ báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Kọ́nà tètè máa fi ojú àwọn aṣebi báyìí, kọ́nà máa tètè máa fi wọ́n hàn.
kó tó tásìkò yẹn.
Àmín àṣẹ.
Ṣó ti yé yín?
Ẹ ṣé bẹ́ẹ̀.
So kò nídìí ká sọ̀rọ̀ jù lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mọ́. Gbogbo wa ti fojú, gbogbo wa náà ti rí náà báyìí sí pé lógo Ọlọ́run, gbogbo wàhálà yín kò ní já sásán.
Àtẹ̀yìn náà, àmín àṣẹ, àmín àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní wàhálà yín ẹ ó kù tó fẹ́ bá dé lágbára Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ dùmánà tá à ń sọ yìí, mo ń gbọ́ àwọn kọ̀ọ̀kan tó ń sọ. Ṣe rí ọ̀gbẹ́ni, ẹ̀dá ayé àti ọ̀run ni, apààyàn ayé àti ọ̀run. Mò ń gbọ́ nínú program tí àrò ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń sọ ọ̀rọ̀ kan ní ẹnu. Ìwọ náà ló sọ pé ẹ olóyè ju èèyàn kan lọ. Ìwọ náà ló dẹ̀ ti wá yẹnu padà pé nǹkan báyìí. Ṣe rí dìmánà yẹn? Ṣe wá rí mo ti wá jókòó dè ibi tí mo ti jókòó tèmi fọwọ́ lẹ́rọ́ tí mò ń wò báyìí ni pé ó ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí ẹ̀ ń sọ̀rọ̀ ń pa ọ́n, pé ibi péjì yẹn lòun ti fẹ́ mú anybody, pé bẹ́ẹ̀ lòun dẹ̀ fẹ́ náwó lé ibẹ̀ yẹn. Lèmi ti wá jókòó dè, ṣèbó owó lòun fẹ́ ná lórí ẹ̀. Ẹ mi lè débi iṣẹ́ láàárọ̀ báyìí kí n má mọ̀ nísọ ẹ̀. Ibi tèmi náà á jókòó tí mo rẹ̀kẹ́ tí mò ń wò fún nìyẹn. Kó gbégbèsè lásán tí ẹ bá mo ti ń wo pé bóyá bàbá yẹn ti máa padà sórí program lẹ́ẹ̀kejì, òun lèmi náà ṣe dúró tí mò ń wò. Má ti sọ̀kalẹ̀ wá síbi iṣẹ́, máa ti wá sísàlẹ̀. Ibi tèmi náà jókòó dé, ibi tèmi náà dẹ́gun ẹ̀ dé nìyẹn. Ṣèbí agbára tiẹ̀ lòun fẹ́ lò yẹn, ẹ kóun náà lo, kóun náà wá wo nǹkan tó ṣe máa wáyé. Ṣèbí owó lòun fẹ́ ná, ẹ kó gbégbèsè. Mi lè débi iṣẹ́ láàárọ̀ báyìí kí n má monitor ẹ̀.
Ẹ ṣé bàbá mi.
Ibi tí máa bá, ibi tèmi náà máa ti máa bá dé lórí lọ́wájú lọ́hùn yẹn tó náà mọ tèèyàn ń bàjẹ́ ni, kó gbégbèsè.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá mi, ó kún. Ẹ kó ètò jàre, kò ní sun yín, kò ní rẹ̀yìn.
Bàbá mi.
Ẹ lágbára Ọlọ́run, gbogbo tẹ ráwọ́ báyìí, ó máa yọrí sí rere ni.
Àmín, àtẹ̀yìn náà.
Àní kú fọ́tàyọ̀.
Àmín àṣẹ, àmín àṣẹ bàbá mi, ẹ ṣé. Mo sì ń jẹ́ díẹ̀díẹ̀ ni bàbá yẹn ti fẹ́ máa jájú ọ̀nà. Mò ń ṣá àrọ, mò ń pàrọwà, tàbí kí n sọ pé mò ń bẹ̀ ẹ̀bẹ̀ fún àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ojúlówó ọmọ Ọ̀yọ́ ni o. Mo ní fídíò kábíyèsí, oríkì kábíyèsí, àwọn kábíyèsí tó ti jẹ́ lọ, tó jẹ́ ọmọ Ọ̀yọ́, oríkì wọn ń bẹ lọ́wọ́ mi. Ṣé wọ́n lè koríkì Aláàfin Ọ̀yọ́, ọmọ ikú tí kú ò gbẹ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbẹ́dọ̀ ṣe, ọmọ àdábálé àdábá òde, kán má dárúkọ ìdílé Aládìgún sí? Kò ṣeé ṣe. Wọ́n dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé ìdílé àwọn Aládìgún yẹn, ọmọ aládé iṣẹ́ ṣẹ́gun ni Aládìgún, ọmọ aládé iṣẹ́ ṣẹ́gun ni. Àwọn gangan wà lára àwọn pillar Ilé Ifẹ̀. Ìṣódàtà Mọ́rùfù ìṣọmọ Ọ̀yọ́, èrè ìdí tó fi dúró nídúró pé òun fẹ́ da Ọ̀yọ́ rú nìyẹn. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tá a bá gbọ́ tí mo bá ń sọ wípé ọba Lámìdí lé èèyàn kan kò láàfin, Àlùmọ̀rúfù ni o, Àlùmọ̀rúfù. Nítorí ó sọ fún nínú fídíò ẹ̀ tí mo ó lóun fẹ́ràn Sunday Ìgbòho, ó fẹ́ràn Sunday Ìgbòho. Ìnú ọ̀rọ̀ yẹn ló ti sọ wípé nígbà tí Sunday Ìgbòho sọ̀rọ̀ ní palace Ọ̀ọ̀ni of Ifẹ̀, ìwọ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pe Sunday Ìgbòho pé ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Definitely ìwọ ló lọ pé ọba Akeem pé Sunday Ìgbòho ti ń bú yín ní palace Ọ̀ọ̀nìrìṣà. Ọba Akeem, ẹ jìnnà sí Àlùmọ̀rúfù ìṣèyàn. Àlùmọ̀rúfù láti ọ̀sẹ̀ tó kọjá ló ti ń pè mí, àjọ ń mèsì kọ̀. Ó wá message lẹ̀ pé bàbá Èkìtì tó fẹ́ kémi àtòun jọ sọ̀rọ̀ pé ìtàn wà ńlẹ̀. Ìtàn wo lọ́mọ àlè fẹ́ pa? Àlùmọ̀rúfù, ọmọ àlè ni ẹ́, torí ìwọ lòún dagbóru. Ìtìsóléyù ló fẹ́ fọ́, ló fẹ́ pín ilẹ̀ Yorùbá wọ̀nàwọ̀nà. Amọ̀ra wa tẹ́lẹ̀ pé gbogbo wa, Èkó ni, Ọ̀yọ́ ni, Ògùn ni, Ọ̀ṣun ni, Èkìtì ni, Oǹdó ni, tó fi dé àwọn kan Òkun ní Kwara àti àwọn kan ní Kwara State, pé we are all Yorùbás. Ìwọ ló jáde síta ló ní Ọ̀yọ́ nìkan ní Yorùbá o, àwa tó kù yìí ṣe Yorùbá. Òun dalẹ́rú, òun dọ̀nà rú. Bó ṣe ń dalẹ̀ kóòtù òjíire rú ló ń da Ọ̀yọ́ gangan rú.
Ẹ lè rí Sunday Igboho pa o, Almaroof kò ṣeé pa. Sunday Igboho gan ló yẹ ká máa pè ní ọmọ ikú tí kú ò gbẹdọ̀ pa, kò ṣeé pa. Ẹ lè rí Sunday Igboho pa, Almaroof. Ṣó mọ̀ ńgbà tán máa lọ́rọ̀ bàbá Aróhunfọ́lá ṣe Aróhunfọ́lá ni bàbá ọba ní Ọ̀yọ́túnjí, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Ojú rere, you want to return to the palace of Ọọ̀ni Aláàfin Ọ̀yọ́. Ìwọ gan mọ̀ pé bàbá Lámídì Aláàfin àná lé ẹ kúrò ní palace ni nígbà ọ̀rọ̀ ìyàwó wọn. Àbó ti gbàgbé? Tí o rò pé àwa dákẹ́ ńgbà yẹ à ń wòran ni? Almaroof, ò lè balẹ̀ jẹ́, o lè balẹ̀ jẹ́. Òun sọmọ Ọ̀yọ́. Àwọn bàbá àti tiẹ̀ náà lọ tẹ̀dó sí Ọ̀yọ́ ni, bóyá wọ́n lọ ṣalágbàro ní Ọ̀yọ́. Òun sọmọ Ọ̀yọ́ torí ìpínlẹ̀ ẹ̀ṣẹ̀, torí ó sọ náà rẹ pé ìwọ sọmọ Ilé Ifẹ̀. Ìyẹn ni pé òun fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀. Àwọn ọmọ ládé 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 Aláàfin òládé adé aládìgún làgbàfà láàfin ìdílé aládìgún yẹn, they are from Ifẹ̀. Ifẹ̀, ọmọ Bàtálá. Ṣe gbọ́ báyìí? Wàhálà tí ọmọ burúkú ikọ̀ ọ̀sìn nìyẹn. Màá ìyá bàbá yẹn sọ fún mi sí pé I should stop using Yorùbá. Aládìgún, àwọn ọmọ Bàtálá ni. Àdèlè máa pètè Ilé Ifẹ̀ kán ní kí ní bó ní tọ́ Bàtálá ṣe jẹ́. Bí àwọn ibi tó ti ṣàn wá, ó béèrè ọ̀rọ̀ dáadáa. Àwọn somebody like me now, my real origin is from Adó Èkìtì. Bí àwọn bàbá wa ṣe ń kúrò ní Ilé Ifẹ̀ gbàràgbà, Adó náà tẹ̀dó sí. Pé wọ́n jẹ́ jagunjagun, wọ́n tún ṣọdẹ, wọ́n tàtàkò sí Ìpotì. Ńgbà tó dé Ìpotì, wọ́n tẹ̀dó bẹ́ẹ̀. Táwa máa sọ̀rọ̀ àlọ́ ọmọ Ìpotì ni wá, táwa máa tún pé ibi tó ti dé wá kó tó dé Ìpotì, àwádìí ẹ̀dádó from Adó tó Ilé Ifẹ̀. Òun sọmọ Ọ̀yọ́, ó fẹ́ bà Ọ̀yọ́ jẹ́ ni, ó fẹ́ sọ Ọ̀yọ́ lórúkọ. N tó dẹ̀ dùn mí ni pé àwọn ọmọ Ọ̀yọ́, àwọn authentic ọmọ Ọ̀yọ́, wọn ò fúnra. Nígbà tí palace bàbá wa Ọ̀yọ́ mọ Lámídì Ọláyíwọlá tó ń yọjò ní ìgbà yẹn lọ́hùn-ún, àwọn wo ló ń mú ọ̀rọ̀ tá a sọ ní kọ̀kọ̀ tó ń wọ̀n ní gbangba? Bàbá yẹn wá study dáadáa, wọ́n wá rí i pé àlùmọ̀rúfù ni wọ́n lè kún palace ni. Gbogbo yín lẹ rí fídíò yẹn gbà yẹn tí wọ́n ban ẹ̀ ní palace. Bàbá Ọ̀wọ́ Akeem Ọ̀wọ́ Adé, it's better you do the same thing, torí ó ti sọ yín lórúkọ. Majority àwọn tó máa sọ wípé Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ají ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan, wọn ò fẹ́ràn re wítọ̀yọ́ mọ́. Who cause it? This Almaroof, this Almaroof. Ọ̀rọ̀ tó sọ nínú fídíò yẹn, ìyẹn ni wípé òun gangan ló pé bàbá Ọ̀wọ́ Adé pé ẹ wo Sunday Igboho, tó ló sọ nínú fídíò pé ìmídélé pé òun wo fídíò yẹn live. Bí Sunday Igboho ṣe sọ̀rọ̀ lòun wo live, ìmídélé bó ṣe sọ̀rọ̀ yẹn lòun lọ kọ Sunday Igboho. Kí ni Sunday Igboho sọ tó fi ń bí yín nú gangan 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 tẹ́ ẹ fi sọ wípé ó ń bú Aláàfin, pé ó sọ pé ìyá kan kì mí bẹ́ẹ̀, pé àwọn sọ pé Sunday bí ìyá bó ṣe sọ pé ìyá kan kì mí bẹ́ẹ̀ yẹn, ìyá kan kì mí bẹ́ẹ̀ yẹn, èmi lọmọ ládàá, pé òun ní Sunday Igboho máa sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ wo ni Sunday ti sọ jù lórí oríkì? Alùmọ̀rúfù, Alùmọ̀rúfù, why are you fooling yourself? Ṣé n tó kàn lélẹ́yìí? Ṣé ìgbà tó yẹ kó wá fẹ́ divide ọmọ bàbá àtọmọ ìyá rèé tí wọ́n ń pa wá ní ilẹ̀ Ìgbómìnà, tí wọ́n dojú kọ àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Ìgbómìnà? Alùmọ̀rúfù, Alùmọ̀rúfù, ìwọ ló jáde síta pé Sunday Ìgbòho ju Aláàfin lọ, ó ju kinní kan lọ, ó tún pa. Kí ló dé? Ṣé lèsì náà fi jó ẹlẹ́nu ní? Alùmọ̀rúfù is somebody that over 50, ó yẹ kó máa rò ó, kó ní àgbékalẹ̀ kó tó sọ̀rọ̀ síta, kó rò ó. Ẹni bá ní bíbí rẹ̀ á wò pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé ó yẹ kán ní Ká tẹ̀ wá máa sọ ká ní èmi náà bá ń bẹ̀ bẹ́lẹ̀ bá máa sọ wá ní ẹni tó ń pín ilẹ̀ kóòtù òjíire, Àlùmọ̀rúfù ní. Ẹni tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, Àlùmọ̀rúfù ní. Bàbá Arónfálè, ta ló bẹ̀rẹ̀? Àlùmọ̀rúfù ní. Eléyìí tó ṣẹlẹ̀ ń bíbà yìí, Àlùmọ̀rúfù ní. Ta ló sọ pé Ọ̀yọ́ nìkan ló ní Yorùbá? Àlùmọ̀rúfù ní. Ta ló sọ pé Sunday Ìgbòho ó ń bú Aláàfin? Àlùmọ̀rúfù ní. Wọ́n fi ṣe ẹ́ ní Àlùmọ̀rúfù. Àlùmọ̀rúfù, wọ́n fi tipátipá ń joyè. Ẹ̀yin bàbá mi Ọ̀yọ́, Ọ̀yọ́, ẹ̀yin kábíyèsí ọba Àwọ̀ Adé àti gbogbo Ọ̀yọ́ Mèsì àti ojúlówó ọmọ Ọ̀yọ́, ẹrù o, àlàlẹ́ wọ̀, àlà funfun gbòlẹ́wọ̀. Àlùmọ̀rúfù ti ń takò sí káàkiri o. Àlùmọ̀rúfù ti ń takò sí káàkiri. Orúkọ tí Ọ̀yọ́ ò jẹ́, wọ́n ti ń sọ Ọ̀yọ́ káàkiri. Kò dẹ̀ gbẹ́nu àwa láti bú Ọ̀yọ́, kò gbẹ́nu àwa láti bú Ọ̀yọ́. Èmi ò dẹ̀ ní bú Ọ̀yọ́, ṣùgbọ́n èmi máa gba ẹ̀yin tó jẹ́ ojúlówó ọmọ Ọ̀yọ́ ní àmọ̀ràn pé àwọn kan wà tẹ́ ẹ ké mọ́rò, bóyá ẹ gbà wọ́n tọ́ ni, ẹ tètè sọ fún wọn pé ká má balẹ̀ jẹ́, ká má ba Ọ̀yọ́ jẹ́ mọ́ yín lórí. Brother mi Shakiru Azeez, ẹ rí pé wọ́n ń pè mí, mi ò gbé, inú ń bí mi lọ́wọ́. Tẹ́yìn ọmọ Ọ̀yọ́ ọba lè jáde kẹ́ ẹ wọ́nà Abdul Alùmọ̀rúfù, kí Alùmọ̀rúfù kó má dúró l'Amẹ́ríkà máa sọ̀kò ìbànújẹ́ sí wa nínú ilé mọ́. We are one, but Alùmọ̀rúfù ti ń pín wa. We are one. Alùmọ̀rúfù ti ń pín ìran kóòtù òjíire. Tẹ́ ẹ bá ní Sunday Ìgbòho ó sọ̀rọ̀ sí ọba Akeem Ọ̀wọ́adé, ọba Ọ̀wọ́adé lòun ò jà mọ́. Ó ti àwọn tó ní wọ́n pé wọ́n ní wọ́n ṣe Yorùbá Nation mọ́, wọ́n ní bàbá Ọ̀wọ́adé ti ní kán padà. Èwo ni ti Alùmọ̀rúfù? From the beginning of this year ni mo ti pè Alùmọ̀rúfù àárín yín mọ́. Ó ní àwọn ọmọ ẹni kó má ṣe Yorùbá Nation mọ́. Ó dẹ̀ ní tó sọ fún mi pé ẹ̀ ń ṣe mítí pẹ̀lú bàbá yín ọlọ́pàá aláṣọ white. Mo wá ní ìtókè ibi tẹ́ ẹ fẹ́ gbé wọlé yẹ, ó yé mi pé ó ṣe mí àmọ̀ pé òun ní bàbá Aláàfin àná fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ní ìsókè, ó dà bẹ́ẹ̀ tó fi pé mi délé, mo kọ́ ti gbogbo ẹ̀. Ó ti dé pé wọ́n rí ẹ níbi nǹkan rí Alùmọ̀rúf, and you say that Sunday Igboho family ẹni o like ẹ, o fẹ́ràn ẹ. Ṣé o fẹ́ràn Sunday Igboho lòun lé ikú sí? Mo ti sọ nínú ọ̀rọ̀ mi o, I will repeat it again. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé ọ̀rọ̀ tí Sunday ọmọ Adéyẹmọ sọ ní palace Ọ̀nìrìṣà pé òun máa fi dá Sunday Igboho lẹ́bi, irú ẹni bẹ́ẹ̀ máa jẹ̀bi láyé, á jẹ̀bi lálùkìámọ̀. Bí àárọ̀ onítàn bá da alẹ́ òní sùn, torí pé ẹ fẹ́ kí ìran Yorùbá bọ́. Á dẹ̀ mọ̀ pé wọ́n rán yín wá ni. Nígbà tí inú wa ti ń dùn pé a ti ṣe kan, àwa tó yẹ kó complain pé wọn ò jẹ́ ká, torí gbogbo ohun tẹ́ lọ́sọ̀ nìyẹn pé ohun tó ń bí Sunday Igboho nínú ni pé wọn ò jẹ́ kó ṣe fídíò, wọn ò jẹ́ kó wọlé lẹ́nu Àlùmọ̀rúfù iná ni. Ó dẹ̀ ń sọ wípé ó fẹ́ràn Sunday Igboho. Ta ló fẹ́ tẹ Sunday Igboho pa láàrin àwa tiẹ̀ pẹ̀lú ẹ? Torí ẹni bá ti ń ru ẹ̀ṣẹ̀ sí ìlànà lọ́rùn, apanilẹ́kúnjayé ni. Tó jẹ́ pé téèyàn bá wúkọ́, alẹ́ṣẹ̀ ni. Bẹ́ẹ̀nìyàn bá rìn, alẹ́ṣẹ̀ ni. Ẹ ló bàbá mi, mo wà lórí ètò. Tẹ ẹni bẹ́ẹ̀ ni tí Sunday Igboho bá sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ ni. Tó bá wúkọ́, ẹ̀ṣẹ̀ ni. Alùmọ̀rúfù ṣàfiṣe ni. Ó dẹ̀ ń pè ní brother ẹ, brother ẹ, brother ẹ, kì í ṣe brother ẹ. Oríyìn tó ń wá kiri tó ń gbà, ó ń ta ẹ lára. Onílara ni ẹ, Alùmọ̀rúfù. Onílara ni ẹ, onílara ni ẹ, Alùmọ̀rúfù. Kí ló dé tó bẹ̀rẹ̀ dáadáa tó fẹ́ parí ẹ̀ dáadáa? Yorùbá ní pé tá bá pèèyàn ní abè fún rárá, ìmọ̀ ń pà fún ẹ̀ mọ́ ni. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ burúkú ṣẹlẹ̀, ọ̀rọ̀ burúkú ṣẹlẹ̀, tá máa máa dárúkọ èèyàn kan, Wọ́n á dárúkọ Àlùmọ̀rúfù ṣe kejì. Kí ló dé tí wọ́n ń rí orúkọ níbi nǹkan rere? Ṣe bẹ́ẹ̀ yẹn ní Gani Alágbàlá? Ṣe bẹ́ẹ̀ yẹn ní Gani Alágbàlá? Ṣe bẹ́ẹ̀ yẹn ní Gani Alágbàlá tó ń bá yàn kójọ, tó ń wò bá yàn túká? Ṣe bẹ́ẹ̀ yẹn ní Gani Alágbàlá? Kí ló dé wàá dúró l'Amẹ́ríkà, wàá máa sọ̀kò ìbànújẹ́ ńlẹ̀ òkò tí ó pín ìran Yorùbá yẹ́lẹyẹ̀lẹ? Ó tẹ̀ tí pín wa already tẹ́lẹ̀. Mò ń lè yẹn kan tí sọ pé Bàbá Èkìtì, don't call yourself a Yorùbá man again, you are not a Yorùbá, it is only Ọ̀yọ́ a Yorùbá. Ṣé ohun tó ń wá nìyẹn? Àwọn ọmọ Ìbàdàn ti sọ wípé wọ́n ń ṣe ọmọ Ọ̀yọ́, pé torí pé orísun wọn, ilé ẹni tó dá Ìbàdàn lẹ̀, Ilé Ifẹ̀ ló ti wá. Àwọn Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ lè ní mo tún ka sórí kan, mo ní à àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kẹ́ tètè dìde, kẹ́ paná yìí, iná burúkú tí Àlùmọ̀rúfù dá sí ilẹ̀ kóòtù òjíire yìí. Àwọn kan ti dìde ń sìn wọ́n ní àwọn àgọ́ ọjà, ṣé àgọ́ ìjà ni àbá àgọ́ ọjà, pé àwọn làwọn nílẹ̀ ibi tí Ọ̀yọ́ wà, àwọn làwọn gba Ọ̀yọ́ lálejò, pé kí Ọ̀yọ́ padà sí Ọ̀yọ́ lé. Ìtàn tí ó da nǹkan rú, ẹnu ẹ̀ la ti ń gbọ́ ìtàn tí ó ba nǹkan jẹ́. Àlùmọ̀rúfù, ṣé Sunday Ìgbòho ló dá wàhálà alẹ́ láàrin ọba kìíní àtọba kejì? Wọ́n interview ọba kìíní, ó lóun ò bá Aláàfin Ọ̀yọ́ jà. Wọ́n interview ọba kejì, ó lóun àtọ̀nírìṣà wọ́n lè jà. Ó ní ọ̀dọ̀ onírìṣà is one of the plan tó ti plan lẹ̀, pé ńgbà tó pé wọn ní bàbá ò sí lára hand. Kí ni títí ààrẹ Àlùmọ̀rúfù? Wàá máa sọ̀rọ̀ bíi pé ojú ẹ̀ la ṣe gbé ìpín ìran kóòtù òjíire kalẹ̀, àtàwọn tó ń tẹ̀lé ẹ̀, tẹ́ ń pa ìtàn orí burúkú, tẹ́ ń pa ìtàn tí ò ní mú àlàáfíà dé bá ilẹ̀ wa. Ṣé wọ́n rán ẹ wá ní? Torí pé ẹ mọ̀ pé tí àlàáfíà àti ìfẹ́ ìṣọ̀kan bá ti wọ ilẹ̀ Yorùbá, gbogbo ogun tó jà wá ó dópin. Ìwọ ló tún wá lò, Àlùmọ̀rúfù, ìwọ ló wá lò ó ṣe dúró níbi nǹkan rẹ̀. Àlùmọ̀rúfù, Sunday Igboho ṣe pa o, bẹ́ẹ̀ ṣe pa ẹni tíjọ́ òun àná, ẹ lè rí Sunday Igboho pa bẹ́ẹ̀ o, kò possible. Ìkúnlẹ̀ àbíyamọ ò ní gbà fún Àlùmọ̀rúfù. Bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, afẹ́ pèfélépè àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi nígbó ní orí ara rẹ̀ nífi ń ṣẹ́ nífi ń rù ú. Àlùmọ̀rúfù, kí ló dé? Ènìyàn máa ń dúró pé kí orúkọ òun wà níbi rere ni. Bí lè bá máa sọ̀rọ̀, á ní Àlùmọ̀rúfù, Àlùmọ̀rúfù ní o. Bí tọ̀ bá máa sọ̀rọ̀, Àlùmọ̀rúfù sọ pé àwọn òun ṣe Yorùbá, pé Ọ̀yọ́ nìkan ni Yorùbá. Ṣó gbẹnu ẹ ní? Ṣó gbẹnu ẹ? Ṣé o ti dáyé nígbà tó ń ṣe ìpàdé yẹ tó fi wá mọ̀ pé Ọ̀yọ́ nìkan ni? Meanwhile, ìtọ́dẹ̀jọ́ di mímọ̀ fún wa, àwọn ọmọ Aládìgún, they are from Ilé Ifẹ̀. Ọmọ Ọbàtálá ni wọ́n. Ṣó gbọ́ mi? Ọmọ Ọbàtálá, ọba takuntakun, ọba tàṣà, Ọbàtálá aládé ṣẹṣẹ fún ó dẹ̀ kiri àìwá kiri àìmọ́ ọmọ Aládìgún. Ìyẹn ni pé orísun èyí ṣe Ọ̀yọ́. You are not Ọ̀yọ́ ìdíje. Má sọ Ọ̀yọ́ lẹ́nu, Àlùmọ̀rúfù. Àwọn ọmọ tó ń sọ fún ẹ wípé ìwọ̀sí tó wà nínú orí social media yẹn pé kò stop, ṣé àwọn ọmọ yẹn ti sùn ní wọn tún lè pè ẹ́? Ṣé wọn ò tún lè pè ẹ́ náà? Bàbá mi gbádé ṣeré, mo rí yín jàre. Ṣé wọn ò tún lè pè ẹ́ pé èyí tó ń ṣe yìí ò dáa, oko ìbànújẹ́ ló ń sọ sílẹ̀ yìí? Nígbà tó bá pín wọn sìn, tí àwọn kan tẹ̀lé Aláàfin Ọ̀yọ́ lọ, tí majority tẹ̀lé Ọ̀nìrìṣà lọ, àǹfààní wo ni a bá fẹ́ jẹ́ ń bẹ̀? Ká má lè rìn kára wa mọ́, ká má lè bára wa ṣe ni mo fi ń pe ẹ̀yin Ọ̀yọ́. Bàbá mi Ọ̀wọ́ Adé, àsìkò yín ò ní dàrú. Ẹ má gbà f'Àlùmọ̀rúfù láti da àsìkò yín, láti dogun lẹ̀. Ẹ má gbà fún bàbá. Bàbá àtàná rí nígbà tó rí pé ohun tó ṣẹlẹ̀ ní palace kábíyèsí, tó ṣẹlẹ̀ ní palace òun, ó ń leak síta. Nígbà tán mọ̀ pé ọwọ́ Àlùmọ̀rúfù wà ń bẹ̀, bàbá yẹn suspend ẹ̀ ní o. Ó wálé láti Amẹ́ríkà, wọn àjọ wọ palace tó dìídì pèmí ńgbà yẹn lọ́n pé ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ tó ń dálẹ̀ l'Amẹ́ríkà, wọ́n ń ṣe nǹkan lé, wọn àjẹ́ kó ń give speech.
Pé ẹlòmíì ní bàbá Aláàfin Ọ̀yọ́ àná lọ gbà láàyè, pé wọ́n àtẹ gbà wọn láyè rárá láti wọnú palace, pé orí ibi tó ti ń ṣe nǹkan lórí kinní gan, ẹni tó jẹ́ wípé òun ló mú wọ ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ ló wá dúró tó ń sọ̀rọ̀. Bàbá yẹn mọ̀ pé ó fẹ́ dà nǹkan rú ni o, ní bàbá yẹn fi rí ìgbà títí ẹ lò lọ́yọ̀ọ́ o. Ìwà la fi mọ ọmọ burúkú láwùjọ, ìwà la fi mọ ọmọ rẹ o. Ẹ̀yin Ọ̀yọ́, authentic ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ òjò pàṣẹkẹrẹ, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Ọmọ ẹ̀hànà fẹ́. It is because òun ò dúró níbi kó bàjẹ́ ni. Òun ò dúró níbi kó bàjẹ́. Ṣé ok, ẹni tó wá sọ̀rọ̀ tó ní pé àwọn Fúlàní ló pọ̀ jù lọ́yọ̀ọ́, ṣé kò wá rí sọ báyìí? Bàbá Akíìmù Ọ̀wọ́ Adé, ẹ fúnra. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ fúnra. Ẹ̀yin authentic ọmọ yo, ọmọ Ọ̀yọ́, original ọmọ Ọ̀yọ́, ẹ fúnra. Ẹ gbé ọ̀rọ̀ àlùmọ̀rúfù wò. Ńgbà tá máa sọ wọn ní bàbá Ọ̀wọ́ Adé ló pa bàbá Arónfálà, bàbá ọba Ọ̀yọ́túnjí. Ńgbà tá máa dáná ẹ̀ lọ tá máa wò bọ̀, àlùmọ̀rúfù náà ni wọ́n wá sọ pé àlùmọ̀rúfù ló ṣẹlẹ̀ ló dálẹ̀ mọ́. Kábíyèsí ló kù tán náwó sí, Aláàfin Ọ̀yọ́ náà náwó sí pé òní èmi iná mi ló tún kó lẹ̀ yìí, iná mi ló tún kó lẹ̀ yìí, torí mo ti ní mi ò ní sọ̀rọ̀ ìbọ̀tí nígbà tó sọ program yẹn tí mo rí wípé ìmídélé tí Sunday Igboho ti sọ̀rọ̀ ló ti sọ pé brother máa sọ̀rọ̀ jù mí báyìí, tó ti ní pé ìyá kan ló kí oríkì ń bẹ. Ẹ gbọ́, ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn ó kí oríkì ẹ̀? Ó wá ní àwa kan, àwa tá a fẹ́ ti Sunday Igboho pa lásán pé oríkì lásán, torí pé ó sọ wípé Aláàfin Ọ̀yọ́ ò lè sọ̀tàn kan ní bóò ní ti bàbá àwọn bóò ní. Bẹ́ẹ̀ ni nígbà táwọn Aláàfin òun ṣe àmọ́ afárámóore jẹ bíi titi ẹ. Bàbá Lámídì Aláàfin àná kí Sunday Igboho lóríkì ẹ̀ tó gbọ́wọ́ lé léjìká báyìí tó káre, ọmọ ọkọ ni ẹ, ó ṣe bí bàbá àwọn bàbá rẹ̀ yìí ṣojo, ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìgún la gbà fáláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún bàbá yẹn kìlọ̀ oníkàrẹ bí àwọn ìran aládìgún ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ń ṣojo. Bó wà ní títẹ̀ ṣe wá jẹ́ àlùmọ̀rúfù, àlùmọ̀rú ẹ mọ̀ pé àlùmọ̀rú àlùmọ̀rúfù. A fool at a 50 is a fool forever. Àlùmọ̀rúfù ni. Kí ló dé? Ìwọ ni lónìí, ìwọ ni lánàá, bí ìwọ ni lọ́la, bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ. Sunday Igboho ṣe pa o. Sunday ìṣe ìkúnlẹ̀ abiyamọ, oṣoolé oṣoòde òní jẹ́ kẹ́ ẹ rí pa. Ìwọ ló motivate àwọn bàbá kan wèrè báyìí tó jáde síta tó ní ṣèbí kẹtàn lọ sójú ogun ni, kẹtàn lọ sójú ogun kọ́ bá gbára ẹ̀jẹ̀. Ẹni tó fẹ́ bá gbára èèyàn jẹ́ kò rágbára Fúlàní bàjẹ́. Ọ Fúlàní dẹ̀ ń pa àwọn ọmọ Ọ̀yọ́ bẹ́ẹ̀ nípa ẹran. Àbí gbogbo òkè ogun yẹn, ṣèbí Ọ̀yọ́ ni, ṣèbí Ọ̀yọ́ ni wọ́n, ṣèbọ́dọ̀ Ọ̀yọ́ náà wà. Àbáwọn yóò ń ṣọmọ Ọ̀yọ́, ẹ ẹ̀ rágbára wọn bàjẹ́. Ní brọ́dà mi ni tó bá máa kèmí náà, ọmọ aládìgún náà lèmi. Ìyẹn ni pé tó bá mọ̀ pé ọmọ aládìgún ni ẹ, your origin is from Ilé Ifẹ̀. Kí ló wá sọ pé tóun sọ wípé Ọ̀yọ́ yìí ṣe ọmọ ilé, pé orísun Ọ̀yọ́ yìí ṣe Ilé Ifẹ̀, torí pé o fẹ́ dá wàhálà alẹ̀ sáárín Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀.
Ìtẹ́dẹ̀ ẹ̀jẹ̀ ó di mímọ̀ fún wa pé Ọ̀rànmíyàn, Ilé Ifẹ̀ ló ti lọ. Ọmọ wọ́nranwọ̀nran. Ah, bódà yẹ ọ̀rọ̀ tó sọ níjọ́ àná mo ṣe ń rí. Ó ní ènìyàn wà lamẹ́ríkà, èèyàn wà ní Canada, èèyàn wà ní London, ò ní kéènìyàn ò ní sense, kò ní kéèyàn ò gbọ́n. Bí àlùmọ̀rúfò dẹ̀ fúnra ni ṣẹ́rẹ́ ní tó bá ti gbọ́n lójú ara ẹ̀, tó bá ti jẹ́ pé gbogbo tó ṣe ló right, irú wọn máa ń kọsẹ̀ ẹgbẹ̀yìn ni. Èmi ò gbàdúrà kó kọsẹ̀ o, mi ò gbàdúrà kó kọsẹ̀ àlùmọ̀rúfò, but àwa ò ní gbà kó balẹ̀ Yorùbá jẹ́. Àwa ò ní gbà kó ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwa ò ní gbà kó larí ọmọ bàbá méjì lu ara wọn. Ọba kìíní láwọn ò jà, ìwọ ní dandan dandan gbọ́gbẹ́dọ̀ jà. Kí ló kan Sunday Ìgbòho? Òtún nínú ọ̀rọ̀ tó sọ pé olóyè, it is better for you, Ilé Ifẹ̀ tó ń lọ kó má lọ. For what? Nítorí pé o mọ̀ pé tó bá lọ Ilé Ifẹ̀ á sọ̀rọ̀ jù. Kí ni títí ẹ? Ṣé ìwọ ló fẹ́ máa direct ayé ìgbésẹ̀ Sunday Ìgbòho ni? Ṣé ìwọ ló fẹ́ máa direct ẹ̀? This is how you do. Èmi àti Sunday Ìgbòho la pa náà nígbà tó mú bàbá ẹ̀ Sokoti tó bẹ̀rẹ̀ sí mú bú pé ẹ jẹ́ kàlàáfíà ò jọba. We did not need this one this time around. Ọ̀tá òde ń bá wa fàṣọ yẹ ká tún máa bára wa jà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìdí ìbàjẹ́ yẹn la ti ń rí àlùmọ̀rúfù. Wàá dẹ̀ máa ṣe bíi pé òun jà fún Ọ̀yọ́, ó jà fọ́yọ́, ó fẹ́ bà nǹkan jẹ́ ni, ó dẹ̀ fẹ́ sọ Ọ̀yọ́ lẹ́nu ni, ó fẹ́ sọ Ọ̀yọ́ lẹ́nu ni ló fi ń lọ. Ó ti ń wá ọ̀nà tó máa fi bá Ilé Ifẹ̀ jà, ló fi ń fẹ́ lọ mọ́ Sunday Ìgbòho lọ́rùn pé ọ̀rọ̀ tó sọ nílé Ifẹ̀ pé ó kiri ẹ̀ pé ìyá kan sọ wípé ṣé ìwọ ẹni tó sọ wípé Aláàfin wọn ò lè pàtàn kan ní ti bàbá bó ní ti bàbá àwọn bàbá àwọn ṣe jẹ́ pé àwọn ó kọ́kọ́ ní bàbá Aláàfin wọn lè pàtàn kan ní bó ní ti àwọn bàbá òun ṣe jẹ́. Èèyàn kan sọ bẹ́ẹ̀, èèyàn kan tó wá jáde síta wípé òun ju Aláàfin lọ, Sunday Ìgbòho ju Aláàfin lọ. Ta ló yẹ kán mú? Ta ló yẹ kán fi okùn sí lọ́rùn kan máa ń wọ́ kiri? Family Gani tó sọ wípé oyè tó ń jẹ ojú oyè ọba, ojú oyè ọba bòmíì lọ, nígbà tí wọ́n bá lọ ojú ọba bòmíì lọ. Ta ló yẹ kán fokùn sí lọ́rùn kan máa wọ́ kiri? Ta ló yẹ kán fokùn sí lọ́rùn nínú ẹni tó sọ wípé Aláàfin ò lè, bàbá Aláàfin ò lè sọ ìtàn kán níbo ni ti bàbá àwọn bàbá àwọn ṣe jẹ́? Àwọn lọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìgún la gbà fáláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún ẹ. Thank you, bàbá mi Azeez Gbadéṣeré. Ọ ẹni tó wá sọ wípé òun o àlùmọ̀rúfù o, yẹ̀kínní àlùmọ̀rúfù, òun ju Aláàfin lọ, Sunday Ìgbòho ju Aláàfin lọ, pé ẹnu òun gbà á. Ta ló yẹ kó fokùn sí lọ́rùn kan máa wọ́ kiri ojú títì? Ta ló yẹ kó fokùn sí lọ́rùn láti Amẹ́ríkà kan wọ́dé Murtala Airport? Ènìyàn kan lánú gbà wá dẹ̀ sọ̀rọ̀ tí ò ní sense.
Ẹ̀dẹ̀ bímọ wẹ́ẹ̀ Àlùmọ̀rúfù wẹ́ẹ̀ tó fi ń dójú ti àwọn ọmọ ẹ. Ìwọ ni lénìí, ìwọ ni lánàá, ìwọ ni lójoojúmọ́ bẹ́ẹ̀ kó apọ́kọ́ jẹ́. Be wise. Ṣùgbọ́n I have never seen any good good in him since where she has issue with Mama Esabod. Sórí ìwọ tó yẹ kó wà ní ipò, Sunday Igboho a máa sọ pé ẹ̀gbọ́n, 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 ẹ̀gbọ́n. Ìwọ gẹ́gẹ́ ló wà ló ń ka ẹ̀sùn. Mo wá náà, mo wá wò pé ah, àwọn wo ló ti lọ di pápápá tí kinní yẹn, information yẹn ti dọ̀dọ̀ bàbá àwa gan ò tí mọ́tò wa ní problem lọ́nà àti ìdílé. Nígbà tí mo ti rí fídíò yẹn tí Sunday Igboho ti fi apologize fún bàbá wa Ọ̀wọ́ Adé, kí ló ń ṣẹlẹ̀? Àná kọ́ Sunday olóyè Igboho pé kí ló ń ṣẹlẹ̀, pé wọ́n ní ọ̀rọ̀ tó ń sọ ní palace bàbá wọn pé òun fi ń tàbùkù fún bàbá Ọ̀wọ́ Adé. Òun ṣe mí, òun gbà mí. Àlùmọ̀rúfù, ẹni à ń yẹra fún ni ẹ́. Òun ṣẹran re, òun ṣe kúre ní ilẹ̀ kóòtù òjire àti ilẹ̀ Ọ̀yọ́. Mo ń sọ ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Àlùmọ̀rúfù máa sọ yín lẹ́nu, ó dẹ̀ ti ń sọ yín lẹ́nu. The majority àwọn tó jáde síta tẹ́ ń gbé tẹ́ ń sọ ìtàn Ọ̀yọ́ ni wá, àwa lọ́mọ òjò pàṣẹ kẹrẹmọdé, ẹ ràn Ọ̀yọ́ lọ́wọ́. Orísun ọ̀rọ̀ yẹn ló yẹ kẹ́ ẹ lọ. Èyí tó bá yẹ kẹ́ ẹ lé dànù, ẹ̀yin tẹ́ ẹ jọmọ ọkọ, kẹ́ ẹ sọ fún Àlùmọ̀rúfù, má bà wá lórúkọ jẹ́. Ìran bàbá ẹ̀ náà wá ṣe àtìpó lọ́yọ̀ọ́ ni lásọ yín dọmọ. Ìran bàbá wọn ṣe àtìpó ní Ọ̀yọ́ ni náà sọ wọ́n dọmọ. Kẹ́ ẹ pàtó fún, bóyá tẹ́ bá pàtó fún iṣẹ́ ara ẹ̀ tó ń lè yárọ̀, torí ó máa ba nǹkan tó dáa jẹ́ mọ́ yín lára o. Ó máa ba nǹkan tó dáa jẹ́ mọ́ yín lára. I will not deceive you, sir. Tán bá ní àwọn tó ní ọ̀tá jù náà, Ọ̀yọ́ ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ìtàn tí ò yẹ ká máa wú jáde náà wú jáde, tá a dẹ̀ máa béèrè lọ́wọ́ àwọn àgbà méjèèjì pé à ń tẹ̀yìn ọmọ yìí ń wú jáde yìí kò dáa, ń táwọn bàbá wa ti pamọ́lẹ̀ ni. Ta ló dẹ̀ kọ́ sí? Àlùmọ̀rúfù. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀dẹ̀ ń wò ó, ẹ rò pé tiyín ló ń ṣe, kò ṣe tiyín o. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan, kò sí bí Ọ̀yọ́ ṣe lágbára tó o, kò sí bí Ọ̀yọ́ ṣe wà mighty tó tó máa borí Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, tó máa borí gbogbo Ẹ̀gbá, tó máa borí gbogbo Ìjẹ̀bú, tó máa borí gbogbo àwọn Ọ̀ṣun, tó máa borí gbogbo Èkìtì, tó máa borí gbogbo Oǹdó, tó máa borí gbogbo Òkun ní Kogi àti àwọn Ìgbómìnà. Ẹ má jẹ́ ká Àlùmọ̀rúfù ó sọ yín di ọ̀tá àwọn ìdílé yín. Ẹ má jẹ́ ká Àlùmọ̀rúfù ó sọ yín di ọ̀tá ọmọ bàbá yín, ọmọ ìyá yín. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa. Ẹ má jẹ́ kí Àlùmọ̀rúfù ó tú ìtàn yín kọ. It's not a genuine and authentic Ọ̀yọ́ man, torí ìwà tó ń wí ti fi hàn pé lóòótọ́ lódodo, Tí tó wà lókèrè tí ń sọ̀kò ìbànújẹ́ sílé. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, bàbá Òwò Adé, ẹ fúnra o. Àlùmọ̀rúfò ràn yín lọ́wọ́ o, ẹ fúnra o. Àlùmọ̀rúfò ràn yín lọ́wọ́. Tí ọ̀rọ̀ bàbá Aróńfálè ló yẹ kẹ́ ẹ fi fúnra. Àlùmọ̀rúfò ràn yín lọ́wọ́. Ẹ má jẹ́ ó sọ yín di ọ̀tá ọmọ kóòtù òjíire. Ẹ lè máa rò pé bí èmi mi ò kórìíra ẹ̀, torí Àlùmọ̀rúfù nígbà tó wálé nígbà tí òkú ìyá olóyè Ìgbòho, mo sọ respect pé máa ń lè wálé. Mo tún sọ fún Àlùmọ̀rúfù, ọ̀yá fún mi lọ́wọ́ epo. Ó ka ₦10,000 on touch tó kó lé mi lọ́wọ́. Òní mo fi ní pé ó bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n ìwà burúkú ti ń bẹ lọ́wọ́ ẹ̀. Ihun tó gbé jáde yóò dáa. Ìwọ ni léni, ìwọ ni lánàá, bí ẹ̀kọ́ àpọ̀kọ jẹ. Bóun náà ṣe máa máa sọ̀rọ̀ tí wọ́n kán máa ìdárúkọ èèyàn méjì, wọ́n ti dárúkọ ààrẹ Àlùmọ̀rúfù ni. Ààrẹ Àlùmọ̀rúfù ni òun ló ní gbogbo wa yìí ṣe Yorùbá, Ọ̀yọ́ nìkan ní Yorùbá. Ààrẹ Àlùmọ̀rúfù ló sọ pé náà wọ́n ti jọba lọ́yọ̀ọ́ o, kí Ọ̀jájá má pera ìlú lórí aládé ilẹ̀ Yorùbá mọ́. Ààrẹ Àlùmọ̀rúfù ni ló ní kí bàbá dá padà oyè ọ̀kan lọ́mọ tó jẹ kò yẹ kó jẹ́ oyè Aláàfin ni. Gbàtàn jẹ́ àgbà akin, Àlùmọ̀rúfù ló jáde síta. Ókè, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ lọ mú ní Ondo State tó ń jíṣẹ́ káàkiri gbogbo ilẹ̀ kóòtù òjíire, ṣé kí àwọn Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkó, Èkìtì, Oǹdó, tó fi dé Kogi, tó fi dé Kwara, kan sọ wípé àwọn ò gbẹ́dọ̀ rí Gani lọ́dọ̀ wọn mọ́, kó má wọ agbádá white wá sọ́dọ̀ wọn mọ́, torí oyè ilẹ̀ Yorùbá ló jẹ́, kò dẹ̀ kọjá Ọ̀yọ́? Kán ní oyè ilẹ̀ Yorùbá ló jẹ́ o, Máyégún ilẹ̀ Yorùbá, ẹ lọ mú níjẹ̀bú àtèkìtì, torí àìlápá bàbá kámánì ti yá. Kán wá sọ wípé ókè o, oyè Máyégún tí Wàsíù jẹ́ o, tó bá ti dé Èkìtì wa ń bẹ̀, kó mọ̀ pé rà ní Máyégún of Yorùbá land o, a máa fọ́ etí ẹ̀ ní o, torí oyè Yorùbá ò dé ìtọ̀dọ̀ wa ń bíbà yìí. Ẹ rí i pé bọ́ ìfẹ́ bà nǹkan jẹ́ mọ́ wa lára ni. Ó fẹ́ dàlúrú, ó fẹ́ báyé jẹ́, ó fẹ́ bọ̀rùn sí jẹ́. Àtẹ̀ ń wòran, àwọn tó dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn òde bá sòdodo ọ̀rọ̀ pé ṣe lè yàn máa ń pètè àlàáfíà tágbà méjì bá tẹ̀ ń jà. Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn bàbá yẹn ń bára wọn jà, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ní kúnnú kọ́họ́ wà láàrin Ọ̀nìrìṣà àtàláàfin Ọ̀yọ́, ṣó kàn wá ni? Ṣó gbẹnu Àlùmọ̀rúfù láti sọ̀rọ̀ síta nígbà tá a ní àwọn àgbààgbà ń lù ú? Ṣó gbẹnu àlù? Kí ni èjì Àlùmọ̀rúfù pé àwọn Ọ̀yọ́ ò ní gbà? Ìwọ òun ṣọmọ Ọ̀yọ́, òun ṣọmọ Ọ̀yọ́.
Tó bá ń pèrè lọ́mọ aládìgún, àwọn bàbá yín wọ́n jagun débẹ̀ yẹn ni. Bóyá wọ́n dẹ̀ kó bàbá yẹn lẹ́rú débẹ̀ làwọn Ọ̀yọ́ bá gbà ẹ́, bóyá bàbá yẹn sì rí gbọ̀n ló fi ń wùwà bí ọmọ àlè. Òun sọmọ Ọ̀yọ́, òun sọ Ọ̀yọ́ lẹ́nu. Torí tó jẹ́ kó ká èmi lára ìyá ti tèmi, kò sí bá ṣe máa koríkì ìyá mi tá à ní kí mọ́ Ọ̀yọ́. Ó ràn Ọ̀yọ́ lọ́wọ́, ó ràn Ọ̀yọ́ lọ́wọ́, ó ń create enemy fún Ọ̀yọ́ ni. Ìwọ ló sọ pé wọ́n ti jẹ́ Aláàfin náà o, kí Ọ̀jájá má pera ẹ̀ ní olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá mọ́. Ibo ni Ọ̀yọ́ ti ṣẹ̀ lọ? Ilé Ifẹ̀ náà ni gbogbo wa, Ilé Ifẹ̀ náà ni. Àbọ̀yọ́ ni àbí Tápà ni wọ́n ti lọ, àbí Núpé? Ẹ̀yin ọmọ Núpé, ẹ kúkú já mọ́ra yín, kẹjá mọ̀ yín pé òkè origin yín o is from Núpé. Àmọ́ pé àwọn àlejò tí àwọn bàbá wa dìde fún, tí àlejò bá ti dénjọ àná, tá ní ẹ̀yin ọmọ ẹ dìde, ẹ jẹ́ kálejò jókòó. Àmọ́ pé àwọn àlejò táwọn bàbá wa tulẹ̀ fún ló fẹ́ máa pera wọn lọ́mọ onílùú, tó fẹ́ gbàlú mọ́ wa lọ́wọ́, tó fẹ́ sọmọ ọmọ bàbá ọmọ ìyá méjì, tó fẹ́ sọ wọ́n di ọ̀tá ara wọn. Alimọ̀lúkù dẹ́dẹ́ mi ràwé o. Ìjọ tẹ́ ti ń ṣe ti bàbá aróńfólú àrònṣe aróńfálè ní sẹ́mi pàwọ́ kan ò dá sí. Wọ́n sọ pé ká má dá sí, ṣùgbọ́n tí Sunday Igboho tó fi kún, tóun report Sunday Igboho káàkiri, àbùkù ló máa kàn bẹ́ẹ̀. Alùmọ̀rúfù, àbùkù gidi. Ìwọ tí o bá dáná tó gúnyán, tó bá gbé fọmọ Yorùbá, kó gbé fọmọ Ọ̀yọ́, wọn á jẹ́ tán o. Tí gbogbo ọmọ Ọ̀yọ́ bá gúnyán, tó bá gbé fẹ́, ò lè jẹ́ tán o. O ti ń kó lóko ìgbà yìí, oko ẹ̀tẹ́ lókù tó ń ro lọ́wọ́lọ́wọ́. Ààrẹ Alùmọ̀rúf, Ààrẹ Alùmọ̀rúf, oko ẹ̀tẹ́ àwa dẹ̀ mọ̀ àwọn tó mọ̀ ẹ́, wọ́n ló fẹ́ joyè. Kò dìgbà tó bá bàyàn lórúkọ jẹ́ kó tó joyè. Ìwà ènìyàn náà fi ń fìyàn joyè. Kò dìgbà tó bá sọ Ọ̀yọ́ di ọ̀tá gbogbo ọmọ ìyá ẹ̀ kó tó rí òye jẹ́. Alùmọ̀rúfù, don't fool yourself again. Padà wálé. Alùmọ̀rúfù, don't fool yourself again. Ti Sunday Igboho lọ́rùn lẹ̀. Sunday Igboho kò ṣeé pa o. Sunday Igboho ti di ọmọ ayé, ṣùgbọ́n mi kò ṣeé pa. You know by yourself. Leave Sunday Igboho alone. Mo ti sọ́nà ọ̀rọ̀ mi. If you have anything, if you are Ọ̀yọ́ man, you have anything against Ọọ̀ni of Ifẹ̀, ẹ fèsì kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ má mú Sunday Igboho, ẹ má mú kún. If you have anything against Aláàfin Ọ̀yọ́ tó jọmọ Ifẹ̀, ẹ fèsì ẹ direct. Ẹ má mú ti olóyè Sunday Igboho kún, torí a tún padà lọ lé Ifẹ̀, ẹ kàn máa bínú kú ni. A tún padà lọ lé Ifẹ̀ torí àwa ò fẹ́ ṣẹ̀ sí orísun wa. A tún padà lọ lé Ifẹ̀ torí bàbá gbà wá tọwọ́ tẹsẹ̀. Ẹ kàn máa bínú kú ni. So Ààrẹ Alumoruf, it is better for you to pack well. It is better for you to pack well. Don't mention Sunday Igboho again. Òun ṣẹni re, òun ṣekúre, ìkà ni ẹ́, ìkà ayé wọn àtọ̀run ni ẹ́. Tó bá lè lọ máa report Sunday Igboho sí Aláàfin Ọ̀yọ́, torí ìwọ fúnra ẹ sọ wípé direct lówó fóònù yẹn pé ìmídélé ló ti ń pè Sunday Igboho. It show that you are the one that say kábíyèsí ẹ̀wọ̀n tí Sunday Igboho lọ sọ lọ. Ó sọ nínú ọ̀rọ̀ pé torí pé wọn ò jẹ́ kí Sunday Igboho wọ́n ta kámẹ́rà ní palace Aláàfin Ọ̀yọ́, àwa tó yẹ ká complain, a complain, torí gbogbo ìgbà yẹn ńgbà tá a kó ní palace Ọ̀yọ́, èmi tún lọ jàmàlà, wọ́n tún gbé ọmọ ọ̀rìnjìnà ọmọ Ọ̀yọ́ kan tún gbé mi lọ jàmàlà. Àwa kan ṣe ṣìá lọ ní a complain, inú wa ń dùn pé we have opportunity to meet We have opportunity that Sunday Igboho starting meet the royal fathers. Brother, you are welcome. Wọ́n wá ń ṣe wọ́nranwọ̀nran kiri. Ṣé bó lóò ṣe Yorùbá nation mọ́? Ìyá òní kó wá máa condemn àwọn tó ń ṣe. You can go and meet their Gani Adams tẹ́lẹ̀ ẹ fẹ́ gbé wọlé. It is good. Your performance with Gani Adams làwọn èèyàn máa fi rí ìwà lé ojú Yorùbá, ojú ọmọ kóòtù òjìrè ti là. Jẹ́ korúkọ Sunday Igboho kò lẹ́nu ẹ̀. If you have anything against Ọ̀yọ́ or Ife, if you want to continue tàpá sí Orísun ẹ, you can continue, but leave Sunday Igboho out of it. Leave Sunday Igboho out of it. Àwa tó ló ń ti Sunday Igboho pa Sunday Igboho yìí sọ kékeré. Ọ̀rọ̀ wo ni Sunday Igboho sọ jù ń bẹ́ẹ̀?
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.